Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Kí náà ń pè ní ọ̀rẹ́? Kí náà ń pè ní ọmọ ìyá? Kí náà ń pè ní ẹbí? Nígbà míì, àwọn ọ̀rẹ́ mi a máa wúlò ju ẹbí mi lọ, àwọn ẹbí mi á dẹ̀ máa wúlò ju ọ̀rẹ́ lọ. Ẹni ọ̀rẹ́ tó bá ti ń bá rìn láàrin ọdún 2 tó lè count blessing ẹ̀, ẹni olówó tó bá mọ̀, any uncle, any brother, any sister tó bá mọ̀ láyé ẹ̀ tó ní lọ́wọ́, tó jẹ́ wípé o ò lè count blessing ẹ̀. Mo bá sọ pé blessing, kì í ṣe pé kó kọ́lé fún ẹ, but o ò rí àǹfààní kankan tó ń jẹ lára ẹ̀ láàrin ọdún 2. Ẹ̀gbọ́n ẹ̀ ni ò rí àǹfààní kankan tó ń jẹ lára ẹ̀. Àwọn ará àta dẹ̀ máa wò pé olówó ni, ọlọ́lá ni. Àwọn tó yẹ kó ṣàánú ẹ̀, wọ́n ní ṣàánú ẹ̀, nítorí pé wọ́n believe pé à ó súnmọ́ lówó, ó súnmọ́ lọ́lá, àbò súnmọ́ rẹ̀, ó súnmọ́ family ẹ̀ ní gbogbo ẹ̀ ní. Àwọn tí ó tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́, in fact, èèyàn á máa súnmọ́ ọ̀rẹ́ míì tó jẹ́ wípé ọ̀tá ló máa jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, but nítorí pé o decide láti jẹ́ ọ̀rẹ́ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọ̀tá sí wọn, wàá di ọ̀tá wọn. Èèyàn á máa ní ẹbí míì tó jẹ́ pé kò gree pẹ̀lú àwọn ẹbí tó kù, but nítorí pé o close mọ́ àwọn èèyàn tó like ẹ, wọ́n á ta rẹ̀, wọ́n á dislike ẹ, wọ́n á dẹ̀ máa rò pé ṣe ló ń jàǹfààní, ò jàǹfààní kankan. Ẹni ọ̀rẹ́ tó o bá ní tí ó àwọn èèyàn lè wò mọ́ ẹ lára pé, "À, ọ̀rẹ́ ẹ̀ ni o, à hey, tó ṣe jọ́ ọ̀rẹ́ ẹ báyìí," nǹkan kan tí ò sí nǹkan kan, yá dànù kó jù sínú bin. Ẹni ẹbí tó bá ní tó lè fa ọ̀tá fún ẹ níta, táwọn èèyàn máa fi pé bóyá ò ń jẹ lára ẹ̀ ni, tí ò dẹ̀ sí nǹkan kan tó dẹ̀ ní lọ́wọ́, táwọn èèyàn dẹ̀ máa wò, yá dànù kó jù sínú bin. Torí tó o bá ṣe, àwọn tó yẹ kó ṣàánú ẹ ò ní ṣàánú ẹ. Àwọn èèyàn rere tó yẹ kó súnmọ́ ẹ, wọn ò ní súnmọ́ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rẹ́ tí àwọn ẹlòmíà máa súnmọ́ tó máa jẹ́ ọ̀tá fún ọ̀pọ̀lọpọ̀, bọ̀ látara ìfẹ́ tí wọ́n súnmọ́, ìwọ gan wàá di ọ̀tá sí ọ̀pọ̀lọpọ̀, ó ò dẹ̀ ráǹfààní kankan bẹ́ẹ̀. Ọ̀rẹ́ tó o bá súnmọ́ tó jẹ́ wípé kò add mọ́ ẹ, instead kó kó kí kí kó kó máa gòkè sí, ó ń depreciate ẹni. Instead tó yẹ pé kó yẹ kó máa kó ní value, ó ń devalue ẹni. Ọ̀rẹ́ tó o bá súnmọ́ tí ò bá add value sí life ẹ, yá kó jù sínú bin. Ẹbí tó bá ní lọ́wọ́ tó o súnmọ́ tí ò add nǹkan kan sí life ẹ, tí ò gbèrò láti help ẹ, yá kó jù sínú bin. Nítorí nígbà míì, tó bá súnmọ́ ẹlòmíì tó ní lọ́wọ́, àwọn tí ò mọ̀ pé ò rí nǹkan kan bẹ̀, wọ́n máa rò pé òun jẹ́ ń bẹ̀ ni. Àwọn tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ ò ní ràn ẹ́ lọ́wọ́. Ó wá lè ṣeé ṣe pẹ́pẹ́ ni tó súnmọ́ yẹn, ọ̀tá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ló ní, wàá tún acquire ọ̀tá tiẹ̀. O wọn kò dẹ̀ ní, kò ní nǹkan kan ṣe fún ẹ. Àwọn tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́, wọn ò ní ràn ẹ́ lọ́wọ́, torí wọ́n ti believe pé o ti associate mọ́ ẹni tó ní lọ́wọ́ tó ràn ẹ́ lọ́wọ́. Yá dànù kó sí sínú bin. Òrìṣà tí ò bá lè gbé ẹ, jẹ́ kó ṣe ẹ́ bó ṣe bá ẹ. Má ti torí ọ̀rẹ́ tí ò wúlò àbí ẹbí tí ò wúlò kó wá associate ẹ mọ́ ọ̀rẹ́ tí ò wúlò, ẹbí tí ò wúlò, káwọn tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ máa rò pé, ah, o ti wà ní àárín ibi tí o tó ti ń jẹ mùlá àbí àárín ọ̀dọ̀ ẹbí tó dáa. Meanwhile, o ti acquire ọ̀tá tiwọn, enemy tiwọn o. O ti acquire enemies wọn o. O ò dẹ̀ o ò jẹ́ ń bẹ̀. Àwa wà láàárín méjì. Iwájú rẹ̀ o ò lè lọ, ẹ̀yìn rẹ̀ o ò lè padà sí. Ẹni tó tán tó kọjú sí iwájú, tó kọjú sí, o ò rí nǹkan kan. Ẹ̀yìn tó fílẹ̀ gan, ibi tó yẹ kó o kọjú sí, o ò kọjú síbẹ̀. Ẹni ọ̀rẹ́ tó bá gbọ́kànlé tó jẹ́ pé o ti o ń gba ọ̀tá tiẹ̀ mọ́ ọ̀tá tiẹ̀, o ò dẹ̀ rí nǹkan kan bẹ̀, yá dànù. Ẹni olówó má yẹyì tí ò lè ṣe é láàánú, tó dẹ̀ ti tẹ̀lé, tí ò add value sí life ẹ̀, tó dẹ̀ rí wípé àwọn tí ò já mọ́ nǹkan kan, tí ò jẹ mọ́ nǹkan kan náà ń ṣe, tó yẹ pé ó prefer láti pé bóyá ẹbí yẹn prefer oore kárí mi, pé kó ba lè sọ pé mò ń ṣe. Àmọ́ ìwọ tó wà nínú ilé, tó wà nídìí òro gangan, òróró jẹ. Àbí ọ̀rẹ́ yẹn prefer oore kárí mi, ìwọ tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, ò rí nǹkan kan jẹ. Àwọn èèyàn dẹ̀ máa wò pé, ah, ó ti jọlá. Yá dànù, kó disassociate ara ẹ. Yá dànù, kó sever ara ẹ from such a friend. Yá dànù, kó stay on your own, kí àwọn oore àlùbáríkà míì kó lè wọlé tọ̀ ẹ́, kó lè wọlé tọ̀ ẹ́, káwọn èèyàn máa ní assumption wípé òun jẹ mùlá, Ah, ibi tó wà yẹn, wọ́n ń tọ́jú ẹ. Ibi tó wà yẹn, wọ́n ṣe kíní kan. O ò owe anybody ní apology, o ò owe anybody ní explanation bó bá ṣe lè live life ẹ. Nǹkan tí ò bá pay ẹ, ọ̀rẹ́ tí ò add value sí life ẹ, irrespective of ibi position tọ́rọ̀ yẹn lè wà, yá dànù. Ẹbí tó jẹ́ wípé kárí mi nìkan ló mọ̀ ṣe, ìwọ tó súnmọ́ tó jẹ́ ẹbí ẹ̀ ò rí nǹkan kan jẹ. Àwọn èèyàn dẹ̀ rò pé, ah, bóyá dàbẹ̀ ni pé kí n jẹ́ àbúrò, kí n jẹ́ ẹ̀gbọ́n Davido ń sìn kọ́ ló ń fúnyàn ní 10 million, ó fúnyàn ní 3 million, kémi dẹ̀ máa sunú búkà. Kí ló fẹ́ máa associate ara ẹ̀ mọ́ fún? Ṣé orúkọ yẹn ló fẹ́ gbé wọ débi tó fẹ́ lọ, àbó orúkọ yẹn ló fẹ́ gbé ẹ délẹ̀ lérí ẹ? Sọ orúkọ yẹn nù kó yá sígbó. Ọ̀rẹ́ tó bá ti treat ẹ bí nobody, ìwọ náà treat ẹ bí ìgbálẹ̀. Ọ̀rẹ́ tó bá ti treat ẹ bí pé, àwọn ọ̀rẹ́ kan wà tó dẹ̀ máa treat ẹ bí pé, tó bá ti rí pé ìwà tí ọ̀rẹ́ ń wù sí ẹ, tó ti wò wípé ìwà tó wù sí ẹ yìí kò lè wù sí ẹ lòmíì tó lówó àbí tó nípò jù ẹ lọ, wípé nítorí condition àbí position tó wà ní ẹni báyìí ṣe wùwà sí ẹ, onítọ̀hún yá dànù, yá dànù. Ó mì wípé ìwọ gangan lòún tara ẹ, òun ò wù ẹ́ pé o jẹ́ nǹkan kan. Ẹni ọ̀rẹ́ tó yẹ pé ìwà tó bá wù sí, tó máa wù sí ẹ, bó ṣe máa treat ẹ, kò lè treat olówó bẹ́ẹ̀, kò lè treat ọlọ́rọ̀ bẹ́ẹ̀, kò lè treat ẹni tó ní, tó ti jẹ́ kó máa rántí pé àìní ẹ àbí àìdé position kan ló jẹ́ kó treat ẹ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ tó jẹ́ pé ìwọ nìkan ló máa pè é, kò ní return call ẹ, o ò tiẹ̀ ní kúrò lọ́dọ̀ ẹ̀ kó wò ó pé ṣé o ti délé, o ò ní fún ní nǹkan kó ní o ṣeun àná, tó dẹ̀ jẹ́ wípé bí ẹni tó bá jù ẹ lọ bá sọ fún ẹ pé gbà, tó bá fún ní gbà, òun ló máa fi call jí wọn láàárọ̀ ọjọ́ kejì pé ẹ ṣeun àná. Tó bá ẹni tó jù ẹ lọ, tó wà nípò jù ẹ lọ bá wà lọ́lé, òun ló máa fi fóònù monitor wọn délé pé ṣe ti délé. Ṣùgbọ́n nítorí pé ìwọ ò dé level kan, kò náání ẹ, kò hó, ó fi pé òun ò owe ẹ ní care, òun ò owe ẹ ní duty of care, òun ò owe ẹ ní apology, ìyẹn ò kí ń ṣe ọ̀rẹ́, yá dànù, irrespective of the position. Ọ̀rẹ́ tí ò bá ti pọ́n ẹ lé, ọ̀rẹ́ tí ò bá ti mọ̀ ẹ́ wípé ha, ó lówó kò lówó, ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ tí ò bá tó bá ti ń fi position, tó ti ń fi position, tó ti ń fi level láti deal pẹ̀lú ẹ, tó ń deal pẹ̀lú ẹ according to your level, tí ò respect ẹ, tí ò count ẹ pé o wà important because of your level, àbí because pé bóyá o ò sí ní àwọn tó lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ gidi, àbí àwọn tó lè gbé dé position kan, tó wá ń treat ẹ bíi pé nobody, tó ń jẹ́ kó máa wà reminded of your position pé à ò tí ì dé àwọn certain level, àwọn yìí ò kì í ṣe ọ̀rẹ́, ya wọ́n dànù. Àwọn ọ̀rẹ́ tó bá mọ̀ ẹ́ ní ọ̀rẹ́, tí wọ́n bá mọ̀ wípé yes, èèyàn ní ẹ́, tó dẹ̀ treat ẹ bí èèyàn, tí wọ́n jẹ́ kó máa rántí wípé àbí nítorí pé mi ò kí ń ṣe big man, àbí nítorí mi ì ṣe ọmọ Davido, àbí torí mi ò kí ń ṣe bí mi ń ṣe Wizkid, àbí torí pé mi ò kí ń ṣe bí governor, mi ń ṣe bí president, tí ẹ pé wọn treat ẹ bẹ́ẹ̀, tó ń treat ẹ bí èèyàn, bí human being, àwọn yẹn gangan lọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ alówó má yẹ yìí, àwọn ọ̀rẹ́ tó máa ń mú ẹ rántí level pé o ò tí ì débì kankan, wọn kì í ṣe ọ̀rẹ́, yá dànù gidi, yá dànù. Òrìṣà tí ò bá gbé ẹ, jẹ́ kó ṣe ẹ bó ṣe bá ẹ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.